Máa dúró. Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá ìyá dòdò yín. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àró Awígbogbo.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí gidi ayé kò lè dédédédédédé nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé mèmè sórí àpáta tátátátátá.
Ẹ tún kó ojúmọ́, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wò mí jákèjádò àgbáńlá ayé.
Níbi títí tí jìjì.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó mú wa lọ láyọ̀ àtàláfíà, tó tún mú wa padà sí àyín láyọ̀ àtàláfíà. Ògo ni fún orúkọ yín lókè ọ̀run.
Ayé kò lè dédé.
Ẹ̀ka lẹ́sà, Ọlọ́run gbọba gbogbo àgbáyé. Tó bá jẹ́ pé time wa papọ̀ mọ́tọ̀dọ̀ yín, ẹ̀ka lẹ́sà ní sáàtì yín.
Dédé nígbà náà.
Àkàndá, ọpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, gbogbo ẹ̀yin olùfẹ́ àlàáfíà, gbogbo ẹ̀yin tí ó fẹ́ kí ìjàngbọ̀n wà, gbogbo ẹ̀yin tí ó fẹ́ kí wàhálà wà nílẹ̀ Yorùbá pátápátá. Lágbára Ọlọ́run, ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú.
Ọkàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ò ní pọ̀ lónìí, bákan náà ni àkàwé ẹ̀ ò ní pọ̀. Nígbà tí mo ṣètò kányìn, mo sọ̀rọ̀ nípa làásìgbò àbí ìkùnsínú tó wáyé, àìgbọ́ra-ẹni-yé tó wáyé láàrin Professor Banji Akíntóyè, Ìlànà Ọmọ Oòduà, àti lọ́ọ̀yà Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì.
Mo ti gbé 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 Ọlọ́run mi.
Ẹ jẹ́ ká sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti rodò rọ́ mú mi.
Gágágágágá.
Ìròyìn tó jí mi láàárọ̀ yìí, òun náà ni wípé lọ́ọ̀yà Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ti pe bàbá Banji Akíntóyè, ó dẹ̀ ti apologize.
Gágá mo ti fọ́. Gógógógógó fọ́.
Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà náà dẹ̀ ti mọ̀ wípé ẹ̀tọ́ kálukú lábẹ́ òfin àti pé kálukú ló wà entitled sí opinion ẹ̀. Kálukú ti kẹ́kọ̀ọ́, kálukú ti gba ẹ̀bi ẹ̀ lẹ́bi.
Ọlọ́run ló kékékékékéké.
Kọ́lé lé mèmè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dé.
Gẹ́gẹ́ bí Maxwell Adeleye ṣe sọ, ó ní Mr. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì has called Professor Banji Akintoye this morning, 3rd January 2022, to apologize, and Baba Akintoye has graciously forgiven him. He has instructed that all the Yoruba Nation self-determination movement all over the world should forgive him.
Nígbà náà.
Ọlájẹ́ngbèsì is a Yoruba man. Maxwell Adeleye ní sọ̀rọ̀. We are proud of his achievements. He defended the Igboho 12 diligently, and our ground grouse was his interference with Professor Banji Akintoye's address. We felt there is no justification for his vituperations against us on social media, but we are happy that reason has prevailed and Mr. Olajengbesi has deemed it fit to apologize.
Lọ́kàn mi yóò bá lẹ́lẹ́.
Olajengbesi and the leadership of Ilana Omo Oodua will meet virtually on Wednesday. We shall never antagonize any Yoruba man. Ẹ kò tiẹ̀ o. We shall never antagonize any Yoruba man, even if the person, for reason of lack of conviction, is not in support of our advocacy for self-determination.
Lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́
Olajengbesi ambition in Nigeria system is his legitimate right. To show that Olajengbesi has truly been forgiven, we have decided to allow him to continue in his defense of the Igboho charged for terrorism by the Nigeria government. We want to believe he will be loyal to his ethics of his profession henceforth.
Yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Náà kí n padà sórí quote yẹn.
Ẹni tó bá mọ̀ mọ̀ mọ̀.
We shall never antagonize any Yoruba man, even if the person, for reason of lack of vision, is not in support of our advocacy for self-determination.
Orí Ọlọ́run rúrúrúrúrú.
Ọ̀rọ̀ kékeré wà níbẹ̀ yẹn.
Kájọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá.
Number one ni pé advocacy for self-determination tiwọn tí wọ́n sọ.
Lé mèmè sórí àpáta.
Impression tẹ́mi Àkàndá fẹ́ correct, because àwọn èèyàn kan sọ wípé bóyá mo rí bàbá fín. Mi ò rí bí tí mo ti sọ̀rọ̀ àlùfànṣá tàbí ọ̀rọ̀ èébú nínú ọ̀rọ̀ tí mo sọ kọjá. Ohun tí mo sọ ni wípé láti sọ wípé kò ní sí election ní 2022 tá a wà yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì, bí ìgbà téèyàn ń pè fún anarchy nìyẹn.
Ayé kò lè dédé.
Whatever tá a bá fẹ́ sọ tàbí tá a bá fẹ́ ṣe lórí ìjìjàǹgbara fún òmìnira, fún self determination wa, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí yóò tún kó wa sínú wàhálà tàbí sínú ewu tàbí tí yóò tún mú ọkàn ìjọba wà lára ara wa. Clarification tèmi Àkàndá ṣe nìyẹn.
Dédé ìgbà nanana.
And gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé àwọn ò ní antagonize ẹnì kankan mọ́,
Lọ́kàn mi yóò bá lẹ́lẹ́.
Ó kú èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko tí àwọn tí wọ́n pera wọn ní agitators tí wọ́n ṣẹ̀.
Lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́.
So far tí mo bá ti lè jáde publicly láti apologize sí ẹnikẹ́ni tí n bá níkùn sínú tàbí tí n bá ṣẹ̀, gbogbo àwọn tí wọ́n accuse mi wrongly with false and baseless allegations, dandan ni kí wọ́n jáde publicly láti apologize fẹ́mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko.
Lúlúlú yàyà. Mo láyọ̀ ní bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Bí bẹ́ẹ̀ bá kọ́, tí n bá bá òkú wọn ní bòógì, wọ́n wọ̀ sínú òrùn. Eléyìí túmọ̀ sí wípé ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní sewé àràgbá, àjọ máa takora wa láti ìsìn títí dọ̀la ni. Ẹ má gbàgbé, títakò tí mo sọ kì í ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation o. Ìjìjàǹgbara gbogbo wa ní ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ jẹ́ ká dìyẹn sọ́wọ́ àlàáfíà. Ẹ rí i pé lọ́jọ́ tí mo ní mi ò sí agitators mọ́, tí mo ní mi ò sí agitator mọ́, mo là á, mo ní kò dí mi lọ́wọ́ láti sọ̀rọ̀ nípa ìran mi tàbí láti sọ̀rọ̀ nípa òmìnira ìran mi, ṣùgbọ́n ohun tí èmi nígbàgbọ́ nínú ẹ̀, òun náà ni pẹ̀lú òfin. Anything aside that, ẹ má dàkọ̀ mi sí, mi ò sí ń bẹ̀. And again, mi ò fẹ́ wà restricted sí agitation nìkan. Tí n bá ń ṣètò, kẹ́nìkan máa sọ wípé sọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀rọ̀ Yorùbá Nation ni ó sọ. No, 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 kẹ́nìkan kan máa sọ bẹ́ẹ̀ sí mi. Èmi ò kì í ṣe agitator. Kò sọ wípé kí n má béèrè fún self determination, ẹ̀tọ́ mi ni lábẹ́ òfin, but pẹ̀lú ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́ lọ́nà tó bá òfin mu.
Ẹ má lè gbòho kiri.
Àkàndá, kó tó di pé wọ́n sọ̀rọ̀ tọ́kàn.
Ẹ má wá kò má sẹ́ni tó ṣẹ̀ o. Ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o.
Bí a ṣe ń dárò ti bàbá Olúbàdàn, Ọba Sálíù,
Agbẹnusọ ló máa jẹ́.
tí wọ́n dolóògbé, tí wọ́n wàjà, òun náà ni a tún gbọ́ròyìn lónìí pé bàbá wa kan, Kábíyèsí Ọba David Omiṣore.
Ẹ má lè gbòho kiri.
Àwọn ní Ọba Olú of Ayépé Ọlọ́dẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ayépé Ọlọ́dẹ, ọlọ́dẹ kó kà nǹkan kan ká tó máa lọ sí Ìfẹ́tẹ̀dó.
Ẹ má wá kò má sẹ́ni tó ṣẹ̀ o.
Àwọn náà ni bàbá fún Senator Iyọlá Christopher Omiṣore.
Ẹ má
Bàbá wàjà at the age of 90 years. Kọ́lọ̀ ń ọdẹlẹ̀ fẹ́yàn rí. Bàbá wáyé, wọ́n ráyé wá, wọ́n sì ráyé gbé, wọ́n lámì, wọ́n sì lápá. Ògo ni fún orúkọ Ọlọ́run fún ìgbésí ayé rere tẹ́ ẹ gbé, kábíyèsí. Iwájú tẹ́ ẹ dojúkọ ò ní bàjẹ́, ẹ̀yìn tẹ́ ẹ fílẹ̀ ò ní bàjẹ́. Ọlọ́run tiẹ̀ ti jẹ́ kẹ́yìn yín ó dáa kó tó di pẹ́ ẹ lọ.
Agbẹnusọ
So láti ara bẹ́ẹ̀ láti ń kí gbogbo ìdílé Omiṣore pátápátá, látòrí Senator Iyọlá Christopher Omiṣore àti gbogbo ọmọ agboolé Omiṣore pátápátá, títí dé Ọ̀gbọ́n Ọya, títí dé Òrótó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
ló máa jẹ́.
Wẹ́ẹ̀ làwọn èèyàn kan rò pé crisis ń bẹ nínú oyè ọba ìlú Ìbàdàn, Olúbàdàn tuntun. Kò ní àní àní nínú àti mẹni tí ó jẹ́ Olúbàdàn tuntun, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀, kí ló fà á tí gbọ́n mi sí omi ò tó fi kọ́kọ́ wáyé? Á ṣàlàyé ẹ̀ díẹ̀. And again, kí n sáré make clarification kan pápápá nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ẹ̀hónú hàn, wọ́n fi ẹ̀rúnú hàn sẹ́mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko pé báwo ni mo ṣe máa sọ fọlọ́yè pé kí wọ́n gba condition tí wọ́n bá mú wá. Ẹ má bínú, ìfẹ́ àníjọ́ ọ̀gẹ̀dẹ̀ ní máa ń kó bá ẹ tà. Bí èmi ṣe rò ní èròǹgbà tèmi ni, bẹ́ẹ̀ bá wá rí i pé kò dáa bẹ́ẹ̀ láti sọ wípé kí wọ́n gba option tí wọ́n bá mú wá kí wọ́n lè ní òmìnira kúrò níbi tí wọ́n wà, a jẹ́ pé ẹ foríjì mí, ẹ má bínú, ò ní sọ bẹ́ẹ̀ mọ́ o. Eléyìí ti túmọ̀ sí wípé olóyè Sunday Adéyẹmọ wọ́n dàgbà tó láti ní ìpinnu tàbí láti gbé ìgbésẹ̀ tó wù wọ́n. Àbá lásán lèmi Àkàndá mú wá. Ẹ má ìwúlẹ̀ jẹ́ kó dìjà tàbí láti sọ wípé ọ̀tá ni mí tàbí ọ̀rẹ́ ni mí.
Ìjọba
Ẹ jẹ́ kí yẹn ó rodò kọ́ lọ rèé mọ́mẹ́. Àbá lásán ni mo mú wá, àbá là kó dànù alábàákọ̀.
Balẹ̀ ẹ̀jẹ̀ o, ó lé.
Èròǹgbà tèmi ni bí mo ṣe rò ó wípé bóyá tá a bá tún gbọ̀nà bẹ̀rùn, Mẹ̀bẹ̀mẹ̀yẹ wá gbàkàrà wá gbẹ̀kọ́ tọmọdé fi ń mojú ẹni.
Olè ìjọba jà.
Tí mo rò wípé ẹni tààtà títù látù títàn látàn bíbọ́ làábọ̀.
Ìwọ̀n pànìyàn.
Tí mo rò wípé kò ní dáa kéèyàn mẹ́gba dání kó sọ pé kí bóore pọ̀ wá jẹ̀kọ́.
Ìjọba wọlé rẹ̀.
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe nígbàgbọ́ wípé ní kíákíá láìpẹ́ jọjọ náà lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho máa jáde.
Lóru.
So ẹ jẹ́ ká close chapter ti bẹ̀ yẹn.
Ẹni tẹ́ kò ní.
Èmi Àkàndá ò ní gbé tí òkè lu tìsàlẹ̀ ní side ibẹ̀ mọ́ pàápàá.
Kẹjù sílẹ̀ o. Ẹ má lè gbòògbò kiri. Ẹ má wá kó má sẹ́ni tó ṣe o.
Náà ò pápá kó tó di pé wọ́n sọ̀rọ̀ púpọ̀.
Ẹ má lọ.
Bẹ́ẹ̀ bá gbàgbé, mo sọ̀rọ̀ nípa àwọn àlá méjì tí mo ní nínú ọdún tá a wáyé. Níbẹ̀ ni mo ti ní mo fẹ́ kọ́ ilé àṣà láràpá pé ó yẹ ká ní ilé àṣà àti wípé àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá báyìí.
Afẹnusọ ló máa jẹ́ o.
Àwa èèyàn kan ò gbọ́dọ̀ dákẹ́ láti máa gbé àṣà lárugẹ. Àkàndá alúrọ̀ ọ̀rọ̀ lẹ́nu bíi ti kí gbogbo Yorùbá gbé. Lára rẹ̀ náà ni ìpapòdà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni wọ́n sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dùn tàbí tọ́ka lára. Ìdí ni pé kò sí nínú wa tí ríbi tí wọ́n ti ń sin ọba ìlú rí. Arí ti Ṣọ̀ún, a sì rí ti Olúbàdàn, ó kù díẹ̀ káàtó fúnra Yorùbá. Eléyìí ti túmọ̀ sí wípé èdè àti àṣà wa ń dì mẹ́rí, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ó ti ń ròkun gbàgbé díẹ̀díẹ̀ bá àbá sọ́ra. Ayé ti dáyé social media ní tòótọ́. Láyé àtijọ́, bí ọba bá wàjà, ìlú ni wọ́n fi túfọ̀ fáráàlú wípé ilẹ̀ bàjẹ́, ọ̀pẹ́ yẹ̀, ọba ti wàjà. Kó tó di pé wọ́n lùlù ọ̀hún, wọ́n ti kọ́kọ́ sọ fáwọn olórí tí ń bẹ láàfin, ntẹ́ bá ní tẹ́ fẹ́ mú jáde kó láàfin, ẹ mú kó o. Ìdí ni pé tí wọ́n bá ti túfọ̀ kábíyèsí, kò sí ntẹ́ tó fẹ́ mú jáde láàfin mọ́ ní moment yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ látara àwọn kábíyèsí wa tí wọ́n ẹ̀sẹ̀ wàjà. Ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, a rí bí wọ́n ṣe ń kírun sí kábíyèsí lára. Bákan náà náà la rí ti bàbá wa Ọba Sálíù Ajé Ògúngúnnísọ̀, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tàná. Eléyìí jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó fúnra Yorùbá. Àwọn àṣà tí gbogbo ayé fi ń wò wá gẹ́gẹ́ bí ẹni tí ń bẹ lókè díẹ̀díẹ̀ àti múra wá wálẹ̀.
Ìgbòho hero wa ni.
Ẹ má sì mí gbọ́, lóòótọ́ ni ayé di ayé social media tó jẹ́ pé bá a ṣe ń sófin náà ni wọ́n ti ń gbọ́, bá a ṣe ń yọ́ só náà là ń yọ́ gbọ́, ṣùgbọ́n still ó yẹ ká pa nǹkan tí ó jẹ́ àṣírí àti àṣà mọ́.
Akọni tó ń jà.
Oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ ló wáyé, oríṣiríṣi àríyànjiyàn ló wáyé. Àwọn kan ní ó yẹ kí wọ́n ṣe é ní bọ́n ṣe ń ṣe tàwọn ọba tẹ́lẹ̀ ní, àwọn kan ní mùsùlùmí ní kábíyèsí o, bó ṣe yẹ kí wọ́n ṣe ni wọ́n ti ṣe òun.
Fitafita.
Advice èmi Àkàndá ni wípé ẹ má jẹ́ kí ẹ̀sìn tá a gbà, ẹ̀sìn àjèjì, ẹ má jẹ́ kó pa ìṣe àti àṣà wa rẹ́ pátápátá, yóò dùn wá lọ́la o.
Kí Yorùbá.
Eré tí èmi Àkàndá ń sá pẹ̀lú àwọn èèyàn kan tí àwọn náà ń gbìyànjú ní apá tiwọn níwọ̀n ìbá bí wọ́n ṣe bí ọwọ́ wọn ṣe mọ láti gbèdè àti àṣà Yorùbá lárugẹ kó lè bá wà on record, torí àwọn ìran kan ń bọ̀ tí wọn ò ní rí àwọn àṣà yìí mọ́ tá a bá ń bá lọ bá a ṣe ń bá lọ yìí.
Ó lè kúrò. Ológun ẹrú.
Àwa ò lè máa rán wọn létí, àwa náà lè má sí láyé mọ́ nígbà náà, ṣùgbọ́n a ti ṣe àwọn nǹkan kan lẹ̀ débi pé àrọ́mọdọ́mọ wọ́n mọ̀ bá tí wọ́n fi mọ̀ wípé a Yorùbá lásà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọ̀tá ẹ̀ ó.
Possibility ń bẹ kí àrọ́mọdọ́mọ wọ́ wá padà sí orí àṣà ọ̀hún gbà tán bá ti rí pé kò sí nǹkan nínú àwọn ẹ̀sìn àtọ́rìn wá tá a gbé lárugẹ tá a gbà bí ẹni gbàgbọ́ ọtí tá a tún fẹ́ẹ́ gbà ju àwọn tí wọ́n ní ẹ̀sìn àtọ́rìn wá ọ̀hún gan lọ. Tẹ́ ẹ bá rí, ẹ rí wípé kò sí ń tó ṣẹlẹ̀ láyé òde òní tí ò ti ṣẹlẹ̀ láyé àtijọ́. Àwọn aṣọ tá a ti wọ̀ sẹ́yìn náà la tó ń padà síbẹ̀. Bá fẹ́ wọ top ní tẹ́ bá fẹ́ ra top ní ìsìn, yóò rí jàgbòrò àti wọ̀ sẹ́yìn.
Ìgbòho hero wa ni.
Ṣòkòtò bootcut òun náà lélẹ́yìí táwọn bàbá wa ti wọ̀ sẹ́yìn láyé àtijọ́, àwa náà ti wọ̀.
Akọni tó ń
Lélẹ́yìí tó túmọ̀ sí wípé n tó ti lọ, òun náà ni wọ́n ń rebrand, rebrand, rebrand tá a tún padà lò. Ntẹ́ rò pó ti wà outdated náà ni a tún update nísìnyí. So ẹ jẹ́ kíran Yorùbá ó ṣiṣẹ́ púpọ̀ lórí àṣà àti ìṣe Yorùbá.
Yorùbá.
Gẹ́gẹ́ bẹ́mi Àkàndá ṣe sọ pápápá, mo ní mo ní àlá méjì. Ibẹ̀ ní ilé àṣà tí mo ní mo fẹ́ kọ́.
Kúrò.
Lẹ́yìn ẹ̀ náà ni ọ̀gbìn tí mo ní mo fẹ́ ṣe, ọ̀gbìn ata, tòmátò, àlùbọ́sà, pé ká dá àlùbọ́sà wò ní ntí mọ̀ bọ́yá yóò wà bí òní o.
Lóko ẹrú.
Tí mo fi wá ní ká gbìyànjú ẹ̀ ní orí 50 hectares of land.
Ọ̀tá ẹ̀ ó.
Kò ń ṣe ambition tàbí àlá tó jẹ́ tèmọ́ nìkan mo fẹ́ mu wá gẹ́gẹ́ bí àbá tá a bá ráwọn olówó láwọn ìpínlẹ̀ káàkiri, láwọn ìlú káàkiri, àwọn náà lè ṣe something like that.
Lẹ́jẹ̀ ní.
Ìyẹn ò kí ń ṣe wípé bóyá èèyàn jí idea gbogbo wa ni kó lè bá wúlò fún gbogbo wa lèmi Àkàndá ṣe mú jáde. Ìdí ni wípé n tí mo rò ní àròjinlẹ̀ débẹ̀, òun náà nìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́dún 2021 níbi tí àwọn Fúlàní àti Haúsá tí wọ́n ti dá màlúù wọn dúró níjẹ̀bà, tí wọ́n ti dá ata àti tòmátò dúró níjẹ̀bà, àti iṣu àti àlùbọ́sà tí wọ́n dá dúró sí Jẹ̀bà, tí wọ́n ní àwọn ń bínú, àwọn ò ní kó wá sílẹ̀ Yorùbá mọ́. Ẹ rí i pé láàrin ọjọ́ 2 3, gbogbo ata, tòmátò wọ̀nyí ti ń wọ́n lọ́jà, bó tiẹ̀ jẹ́ páwọn náà ń pàdánù lọ́dọ̀ wọn torí páwọn ọjà yìí ò ṣeé fi lẹ̀ pẹ́. Tòmátò ti ń jẹrà, ata ti ń jẹrà, gbogbo nǹkan tí wọ́n kó sójú ọ̀nà ti ń bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Èmi Àkàndá sọ nígbà náà pé tá a bá lè dijú mọ́ rí, ká fi ilẹ̀ kó bàjẹ́ bẹ́ẹ̀, ká má patronize wọn mọ́. Ṣùgbọ́n Ọlọ́run mọ́ ní jẹ́ńjẹ́ ọ̀tá mi, ọ̀rẹ́ rẹ ló ń jẹ́ ńlé ni o. Bọ́ọ̀rẹ́ èèyàn ò bá ló ń jẹ́ ńlé, èèyàn ò fi kọ́lọ́ mọ́jẹ́, èèyàn fayọ̀ jẹ́ńjẹ́ ọ̀tá rẹ o. Èèyàn ó béèrè lọ́wọ́ ọ̀tá rẹ, dákun mọ́mí kan níṣẹ́ ní gàrí ńlé díẹ̀. Ṣùgbọ́n gba tí ìgbín wa ò rí nǹkan míì jẹ mọ́tọ́, àní option dan wọ́n gbé wá, a sì tún bẹ̀rẹ̀ sí patronize wọn. Àwa là ń enrich wọn, àwa là ń patronize ọjà wọn, àwa là ń sọ wọ́n dolówó àtọlọ́rọ̀, wọ́n sì tún fi wá sakọ. Náà ìran Yorùbá aláǹfẹ́ self determination, à ń fẹ́ Yorùbá nation. Ẹ jẹ́ ká jọ wò ó fúnra wa. Ìran tó fẹ́ ní orílẹ̀-èdè, àní ata tá a lè jẹ fọ́sẹ̀ kan tá a gbìn fúnra wa, àní iṣu tá a lè jẹ lọ́sẹ̀ kan tá a gbìn fúnra wa, àní tòmátò, àlálùbọ́sà tá a gbìn fúnra wa tá a lè jẹ fọ́sẹ̀ kan, àní ọ̀dùnkún tá a lè jẹ fọ́sẹ̀ kan. Bá a bá fẹ́ ṣèkómọ, tá a fẹ́ ṣe léyà, tá a fẹ́ ṣètúnú àwẹ̀, àní àgbò tá a lè jẹ fọ́sẹ̀ kan. Ẹ fẹ́ sòkú, ẹ fẹ́ ṣègbéyàwó, ẹ fẹ́ ṣèṣílé, àní màlúù tó jẹ́ tiwa tá a lè pa fọ́sẹ̀ kan. Eléyìí túmọ̀ sí wípé a sì ń depend lórí àwọn èèyàn wọ̀nyí.
Yorùbá kì í.
Sáà tí tó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa.
Mọ yìí tí.
Ìyẹn lèmi Àkàndá sọ wípé a nílò láti gbé àwọn ìgbésẹ̀ kan lábẹ́ ilé tá a fi gbọ́dọ̀ prepare ara wa sílẹ̀ fún tí à ń retí.
Wọn tó bá bọ́ sọ.
Lára strategies náà làwọn eléyìí wà.
Wọ́n máa sáré ká.
Kò sẹ́ni tó sọ pé àní rí Yorùbá nation gbà within Nigeria, self determination within Nigeria or outside Nigeria, bọ́lọ̀ ń ọba mi bá fẹ́ bẹ́ẹ̀.
Ẹni tó tara ilé.
Ṣùgbọ́n kí làwọn nǹkan tá a fẹ́ ṣàmúlò, tá a fẹ́ múlò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè?
Lọ́pọ̀.
Àwọn ọ̀jọ̀gbọ́n ní orílẹ̀-èdè tó bá tàpá síṣẹ́ àgbẹ̀, ọ̀nkọ́ lẹ́tà sí ebi ni.
Kò ní ríra.
Àmọ́ lóúnjẹ tá a lè fi bọ́ra wa lódidi ọ̀sẹ̀ kan, ká tó sọ pé oṣù kan, ká tó sọ pé throughout the year. Bí wọn ò bá kẹ́wà wá, àjẹwà. Bí wọn ò kóṣù wá, àjẹsù. Bí wọn ò katakó tìmọ́tò kó àlùbọ́sà wá, àjáta. Àwọn ni wọ́n ń kó bá wà wá. Meanwhile, kò rí bẹ́ẹ̀ láyé àtijọ́. Gbogbo ata tá jẹ, tòmátò tá jẹ, nǹkan nǹkan, atawẹ́rẹ́ ló tiẹ̀ pọ̀jù lọ́dọ̀ wa ń gbà náà. Gángan náà báyìí ti tó ṣe bẹ̀, ọ gbọ́dọ̀ bu atawẹ́rẹ́ pọ̀ ẹ̀ nílé jọ́bẹ̀ yẹn.
Ìgbòho hero wa.
So ẹ jẹ́ ká pera wa sí àjọ tó nírònú. So n tí mo tún ń ṣàlàyé fún ọ ni pé má against idea tèmi, má against àlá mi, má tako àlá mi. Ìwọ lè má dá sí i, ṣùgbọ́n tó bá wu Ọlọ́run, yóò wá sí ìmúṣẹ. Bákan náà tí ilé àṣà tí mo fẹ́ kọ́, má against mi lórí ẹ̀. Bọ́ọ̀ bá ti lè mú sí i, má yọ kúrò níbẹ̀. Rántí pé wọn náà ó ní àlá lọ́la tó fẹ́ jẹ́ kó wá sí ìmúṣẹ. Bí èèyàn bá ti ní àlá, fílẹ̀ pẹ̀lú àlá ẹ̀.
Akọni tó ń jà fìtá.
Gẹ́gẹ́ bí èyí tí mo sọ lórí àwọn tí wọ́n accuse mi wrongly.
Fìtá kí Yorùbá ó lè kúrò lóko ẹrú.
Àti àwọn tí wọ́n allegate mi Baselessly.
Ẹ ó bulẹ̀ jẹ́ ní. Yẹmẹyẹmẹyẹmẹ.
Tẹ́ ẹ bá fẹ́ kí àlàáfíà ọ wà, kí wọ́n jáde lójú táyé bí wọ́n ṣe accuse mi o, kí wọ́n apologize publicly. Bí bẹ́ẹ̀ kọ́, ní tí wọ́n bá ń sọ ìmọ̀ dá wọn lóhùn títí dọ̀la.
Ọmọ tó fẹ́ dìde kàn.
Ẹkùn olókèrè wò jẹ́rò.
Kábíyèsí rẹ o.
Now back to ọ̀rọ̀ Olúbàdàn.
Ìgbòho.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló fi ẹ̀hónú wọn hàn, inú ń bí wọn gan látàrí bí wọ́n ṣe expose òkú kábíyèsí Olúbàdàn. Kò dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wa nínú lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká béèrè àwọn ìbéèrè wọ̀nyí lọ́wọ́ wa.
Èrò wọn tá ò lè ṣẹlẹ̀ ọ lórí. Kò sóhun tó
Ta ni Olúbàdàn gẹ́gẹ́ bí ọba?
lè ṣẹlẹ̀ wá.
Ǹjẹ́ a lè fi ọba Olúbàdàn, ǹjẹ́ a lè fi Olúbàdàn wé àwọn ọba tí ń jẹ nílẹ̀ Yorùbá káàkiri? Ṣé ẹ gbàgbé wípé àwọn ọba tí ń jẹ nílẹ̀ Yorùbá, wọ́n máa ń wọ̀ pèbí? Sólúbàdàn máa ń wọ̀ pèbí?
Ogun.
Ṣé ẹ gbàgbé wípé àwọn ọba tí wọ́n ń jẹ nílẹ̀ Yorùbá tó kù, Ifá ni wọ́n fi ń mú wọn? Àwọn afọbajẹ ni wọ́n foríkorí fikùn lukùn kí wọ́n tó mọ́ba nílẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe mú Olúbàdàn tilẹ̀ Ìbàdàn? Ṣé gbogbo orò àtètùtù tí wọ́n ń ṣe fọ́ba ilẹ̀ Yorùbá ni wọ́n ń ṣe fólúbàdàn?
Tó kú lọ́kàn o.
Ẹ jẹ́ ká fi bí ká ti bí pẹlẹbẹ kíyèsí oògùn. Ẹ jẹ́ ti bí ìsáná kíyèsí oògùn, ká ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ́ jẹ́. So ìyẹn túmọ̀ sí wípé ká má bínú arírí, ká má bínú tí ọ̀tọ̀ sí ìbínú rárá. That is,
Èrò wọn tá
n tí ò ṣe ni rí, a kì í pó dé sí ni.
ò lè ṣẹlẹ̀ ọ lórí.
Ohun tí mo láǹfààní àti sọ fún ọ ni pé rírẹ́ ni wọ́n rí oyè Olúbàdàn. Kò sí ìdílé tí a lè sọ wípé ìdílé tí ń jọba nìyí.
Kò sóhun tó lè ṣẹlẹ̀
Wọ́n máa ń promote àwọn tí ń jẹ Olúbàdàn. Wọ́n bẹ̀rẹ̀ láti mọ́gàjí títí tí wọ́n fi dé ọ̀tún Olúbàdàn kí wọ́n tó wá jẹ Olúbàdàn.
Wá borí o.
Ìpín méjì náà ní ń jọba nìbàdàn.
Ọlọ́run rẹ̀
Ìpín àkọ́kọ́ ni wọ́n ń pè ní ẹgbẹ́ àgbà, àwọn jẹ́ olóṣèlú.
bí àwọn tó kú lọ́kàn o.
Ìpín ẹlẹ́ẹ̀kejì náà ni ìpín etí balógun, àwọn jẹ́ jagunjagun. Wọ́n sọ bó ṣe tẹ̀léra wọn ní sísẹ̀ntẹ̀lé ipò láti ẹni tó yẹ kó bọ́ sípò lẹ́yìn t'Olúbàdàn ti wàjà, kò sí controversy nínú ẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kéékèèké tó fa controversy bẹ̀, èmi Àkàndá ọ̀yàn nàná ẹ̀, kò dẹ̀ ní síjà, kò ní síta, kò ní sí wàhálà nílẹ̀ Ìbàdàn tiwa lórí àtijọba, kò ní sí ìtọ́jọmọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kọ̀ọ̀kan tí kò yé wa náà lágbìyànjú láti là yé wa. Sẹ́mọ̀ wípé bẹ́tí ọ̀gbọ́n kan náà kì í bàjẹ́? Ẹni tí ò bá rí di ogun kì í jagun. Ilẹ̀ tí ò tójú ẹni sú, òkun rẹ̀ a máa ṣòro láti rìn. Kò sí nínú wa tó lágbára láti sọ pé bọ́n ṣe fẹ́ ṣe é nìbàdàn nìyí, ṣùgbọ́n tí ó bá yí àwọn èèyàn kan tí wọ́n ń sọ̀rọ̀ àlùfànṣá, kí wọ́n lè mọ̀ wípé kò kọ̀kọ̀ wọ́ tiẹ̀ rárá.
Omíyalé àbúrò mi.
Ìlú Ìbàdàn kì í ṣèlú wàhálà, ìlú Ìbàdàn kì í ṣèlú ogun. Ọba jíjẹ ò lè dìjàgbọ́n ń bẹ̀.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
A máa dùn yàn.
Ló ṣe fún ọ tó lè
Fún etí ìgbọ́ràn àti ojú ìwòye àwọn èèyàn kan.
fọwọ́ lẹ́rán kó máa wòye wọn.
Kí la tó ti sọ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí tó fi kan wípé èèyàn ń sọ̀rọ̀ síwájú tàbí sẹ́yìn?
Omi lọ sá.
Ń tó ṣẹlẹ̀ níjẹta la mú wá, àyípadà tó dé lónìí la mú wá.
Ìyẹn sì wá kàkàndá ọ̀rọ̀ Awíkonko.
Tómi lọ sàgbé ló.
Well, pápá pátá ni ó yẹ ọba ìlú Ìbàdàn tọ́ sí Olúbàdàn ti Ìbàdàn. Ẹni tọkàn, ẹni tó sún tọkàn ìpele tiwọn, òun náà ni Chief Lékan Balógun.
Tómi pé lápèpá o.
Between 79 to 80 years ní bàbá. Àwọn ní ọ̀tún Olúbàdàn kó tó di pé ọba Sálíù wàjà.
Ẹ̀wọ̀ ènìyàn.
Wọ́n wá láti Àlì Ìwó compound nìbàdàn.
Ẹ ò rà.
Èyí oníjọba ìbílẹ̀ Ìbàdàn North East.
Ayé lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Ọ̀mọ̀wé àti ọ̀jọ̀gbọ́n ni olóyè Lékan Balógun.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè
Wọ́n kàwé díẹ̀ nílùú Ìbàdàn kí wọ́n tó lọ sí orílẹ̀-èdè United Kingdom. Ọ̀nà àrà náà ni bàbá yìí fi kàwé, kò dàbí ọ̀nà tí èmi àtẹ̀yìn fi kàwé. Ìdí ni pé wọ́n parí secondary school kí wọ́n tó lọ sí United Kingdom. Má ṣe mistake o, gbogbo ìdánwò téèyàn ṣe kéèyàn tó wọlé ẹ̀kọ́ gíga ni wọ́n ṣe ní United Kingdom. That is, wọ́n ṣe O level, wọ́n ṣe A level examination, wọ́n dẹ̀ ní admission sí Brunel University ní United Kingdom. Bí wọn ò ṣe parí secondary school nílùú Ìbàdàn, do you know wípé wọ́n ń kọ́ ẹ̀kọ́ nínú ilé? Òye àti ìmọ̀ tí wọ́n ní ju tẹ́ńtọ́ parí secondary school ní bíbá yìí lọ kí wọ́n tó lọ sí United Kingdom.
Àṣegbè má ṣègbè mọ́.
CAC Modern School à ń lùgbà náà ni wọ́n lọ ń bàdàn.
Jẹ́ ẹyẹ sòtítọ́ o. Ẹni dalẹ̀.
Nígbà tí wọ́n kúrò ní yunifásitì lọ́dún 1973 pẹ̀lú master degree in administration and economics.
Abalẹ̀ lọ́wọ́. Ènìyàn, ẹwọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Wọ́n ṣiṣẹ́ ní Lambeth Local Government Social Services fún 18 months, oṣù 18 gbáko.
Ọmọ
Lẹ́yìn ẹ̀ ni wọ́n lọ fún PhD wọn.
Ènìyàn, ẹ ò ráyè.
Ìgbà tí wọ́n padà sí Nàìjíríà lọ́dún 1973,
Bọ́mọdé ṣubú.
Wọ́n fún wọn níṣẹ́ ní Ahmadu Bello University tó wà ní Zaria, ní Center for Social and Economic Research.
Àwòwájú. Bàgbà bá ṣubú o.
Olóyè Lékan Balógun tún ṣiṣẹ́ ní Shell Petroleum Company. Ibẹ̀ ni wọ́n ti fẹ̀yìntì gẹ́gẹ́ bí head of recruitment.
Èèyàn tó dìde o, ara bàbá.
Àgbà ọ̀jọ̀mọ̀ nínú olóṣèlú ni olóyè Lékan Balógun. Wọ́n darapọ̀ mọ́ òṣèlú lọ́dún 1978.
Ẹ̀wọ̀ ènìyàn, ẹ ò ráyè.
Àwọn ní secretary, àwọn ní general secretary Aminu Kano's People's Redemption Party lọ́dún 1978 sí 1980.
Lóde náà.
Òǹdíje dupò gómìnà ni wọ́n
Ènìyàn.
lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2002 kí Governor Adéwọ̀lú Ládọjà kí wọ́n tó gba ticket lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP.
Ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Òǹdíje dupò ààrẹ, òun náà ni Chief Lékan Balógun lábẹ́ ẹgbẹ́ òṣèlú SDP ní early 90s kí olóògbé Moshood Kashimawo Abiola kó tó gba ticket president lábẹ́ ẹgbẹ́ òṣèlú kan náà.
Ọmọ ènìyàn.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ọ̀jọ̀mọ̀ nínú olóṣèlú, òun náà ni Olúbàdàn in waiting.
Ẹ ò ráyè lóde náà.
Wọ́n jẹ́ senator lábẹ́ ìṣèjọba Fourth Republic.
Ènìyàn.
Èyí láàrin ọdún 1999 sí 2003 náà ni wọ́n fi jẹ́ senator ní Ìbàdàn Central Senatorial District.
Yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn.
Náà ò pápápá, jẹ́ kí n sọ bí wọ́n ṣe wà nípele, bó ṣe kàn wọ́n sí, bí wọ́n ṣe ń promote sí.
Ò ráyè.
Ẹni tí Olúbàdàn tọ́ sí, òun náà ni Senator Lékan Balógun, gẹ́gẹ́ bí àwọn ní ọ̀tún Olúbàdàn. Owólabí Ọlálékan ní Balógun Olúbàdàn. Senator Adéwọ̀lú Ládọjà òun ní òsì Olúbàdàn. Olúfẹ́mi Ọláifá òun ní ọ̀tún Balógun. Eddie Oyèwọlé ńlásípa Olúbàdàn. Tajudeen Ajíbọ́lá lòsì Balógun. Hamidu Ajíbádé ẹ̀kẹrin Olúbàdàn.
Lateef Gbàdàmọ́sí, Aṣípa Balógun Olúbàdàn. Bọ́lá Adégbọlá, ẹ̀karùn-ún Balógun. Abíọ́dún Kọ́ládàísí, ẹ̀karùn-ún Olúbàdàn. Lélẹ́yìí tó túmọ̀ sí pé bí Senator Lékan Balógun bá ti jẹ Olúbàdàn, ẹni tó wà nípò kejì, Owólabí.
Ènìyàn, yẹ ṣẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn ẹ ò.
Owólabí Ọlákùlẹ́yìn yóò bọ́ sí ọ̀tún Olúbàdàn. Rashidi Ládọjà yóò bọ́ sí Balógun Olúbàdàn. Wọ́n á tún rí oyè yẹn nípele nípele. Náà ò kí ló wáá fagbọ́n mi sí omi òtó? Kí ló fà á tí àwọn kan fi gbalé ẹjọ́ lọ wípé olóyè Lékan Balógun wọn ò ní ẹ̀tọ́ láti jẹ Olúbàdàn? Ọ̀rọ̀ tí ò rìn jìnnà, ọ̀rọ̀ tí ò mú rárá ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún 2018 ń lọ fa sábàbí. Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plots at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olúṣọlá Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀ diabetes, Insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ènìyàn ènìyàn.
Gẹ́gẹ́ bí mo ti sọ, ìlànà ti wà nílẹ̀, ìlànà àtẹ̀lé ti wà nílẹ̀ láti jẹ Olúbàdàn nílẹ̀ Ìbàdàn, torí pé ẹni tọ́kàn ti mọ̀ wípé èmi lọ́kàn, ẹni tí ọkàn lẹ́yìn onítàn ti mọ̀ wípé òun lọ́kàn. Ẹ̀ kọ́lọ̀ ń lọ́ra ẹ̀mí gbogbo àwọn tí wọ́n wà lójú ọ̀nà yẹn, kí wọ́n lè jẹ́, kí wọ́n sì jẹ́ ní àjẹgbó àjẹtọ́. Kí wá ló fa sábàbí? Kí ni tó fa àríyànjiyàn? Kí ló dé tí àwọn èèyàn kan fi gba ilé ẹjọ́ lọ? Ẹ rí i pé lọ́dún 2018, òun náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àná, Sẹ́nitọ́ Ajímọ̀bí, òun ni wọ́n fi àwọn ọba kan jẹ nílẹ̀ Ìbàdàn. Àwọn ọba bíi 21, òun náà ni wọ́n gbé adé lé lórí lọ́jọ́ kan ṣoṣo. Láàrin àwọn ọba 21 yẹn, lára àwọn ìjòyè Olúbàdàn in council, wọ́n wà láàrin wọn. Lẹ́yìn ẹ̀, òun náà ni àwọn ọba tí wọ́n fi jẹ bíi Ìdó, bíi Àpáta, nǹkan nǹkan, tí èmi Àkàndá dẹ̀ mọ̀ wípé gbogbo àwọn ọba míì tí wọ́n fi jẹ ní outside Ìbàdàn yẹn, wọ́n wọ̀ tiẹ̀, torí pé ìlú Ìbàdàn jẹ́ ìlú tó tóbi jù ní West Africa. Now, Ìbàdàn is the largest city. Tẹ́ bá wo Ìbàdàn dáadáa, ẹ máa rí wípé kò sábà sí igbó láàrin ìlú. Ilé, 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 ilé lọ́fẹ̀gbẹ́ kanra wọn lọ. Ó dẹ̀ tóbi gan. So bí ìlú bá fẹ́ dàgbà, àkóso ìlú gbọ́dọ̀ wà lọ́wọ́ àwọn ikọ̀ kan sí kọ̀ọ̀kan. Ṣùgbọ́n jíjẹ tí gómìnà àná, Sẹ́nitọ́ Abíọ́lá Ajímọ̀bí, fi àwọn ọba 21 jẹ, ó mú ọ̀tẹ̀ dání. Ìdí ni wípé láìsí àṣẹ Olúbàdàn bẹ́ẹ̀ ni wọ́n ṣe níṣe. Kí ni Olúbàdàn ó ṣe? Inú Olúbàdàn ó dùn sí. Kì í ṣe gbogbo àwọn Olúbàdàn council, that is, gbogbo àwọn ìjòyè tí wọ́n ń bá Olúbàdàn ṣèjọba, nínú wọn dùn sí bí wọ́n ṣe jẹ àwọn ọba yẹn. Ṣùgbọ́n láàrin àwọn tí wọ́n gbádélé lórí, òun náà ni Senator Lékan Balógun, àwọn náà wà láàrin wọn, because Senator Lékan Balógun pẹ̀lú àwọn ìjòyè kan láàrin Olúbàdàn Council, àwọn ni wọ́n against Olúbàdàn Ọba Sálíù wípé Olúbàdàn run one man show. Àwọn ni wọ́n ké gbàjarè lọ bá Ajímọ̀bí, tí Ajímọ̀bí fi ní ókè ààfin ìjọba. Now, ntẹ́mi gbọ́ngbà yẹn ò ní wípé bí wọ́n ṣe gbé adélé àwọn tí wọ́n wá tán jẹ́ Olúbàdàn Council lórí yẹn kò ní dí wọn lọ́wọ́ tó bá tásìkò tí oyè ọba Olúbàdàn bá ṣí sílẹ̀ fún wọn láti jẹ. Èmi Àkàndá ò sọ eléyìí kí Senator Lékan Balógun ọmọ bàjẹ́ Olúbàdàn, no. Gbogbo wa pátá mọ̀, ó wà glaring pé àwọn ni Olúbàdàn tọ́ sí. Ṣùgbọ́n ẹni tó bá ń gbọ́ wípé crisis ń bẹ, àwọn kan lọ ilé ẹjọ́, kó lè bá a mọ reason tí wọ́n fi lọ sí ilé ẹjọ́. Now, ọ̀rọ̀ ń bẹ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé, torí pé òun ló máa fún wọn ní approval. Ṣùgbọ́n láti má fàjàngbọ̀n, ẹni tí ó tọ́ sí òun náà ni kí wọ́n fi jẹ́, that is Senator Lékan Balógun. Ṣùgbọ́n tó fa sábàbí òun ni wípé wọ́n ti gbadé sórí lásìkò Ajímọ̀bí, wọn ò kúrò nínú Olúbàdàn in council. Now, Abíọ́lá Ajímọ̀bí, kọ́lọ̀ ń dẹlẹ̀ fẹ́yàn rí. Mo fẹ́ lè sọ pé gómìnà náà òun ní dáadáa tí fògùn mọ́ dálá, àwọn lọ̀dádá tí fewúro dálasa, because kò sí Yorùbá ní ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ lódò bí ọba sakàn yọ ṣẹja. Kálẹ̀ èèyàn fẹ́ fìyàn jọba kó tiẹ̀ mọ́ jẹ́ lára wọn Olúbàdàn in council nílùú Ìbàdàn, ó yẹ kó ní ọwọ́ àti àṣẹ Olúbàdàn tó wà lórí àlééfà nínú. Ìyẹn náà ló fà á tí Olúbàdàn Ọba Sálíù tó fi gbé àwọn èèyàn wọ̀nyí lọ sílé ẹjọ́ nígbà náà, wípé n tó mú wọn tí wọ́n fi gba adé lọ́wọ́ Senator Abíọ́lá Ajímọ̀bí, wọn ò ní ní ẹ̀tọ́ sí ipò ọba Olúbàdàn mọ́. Meanwhile, ìdájọ́ ò tí ì wáyé lórí ẹ̀. So àrọwà téèyàn lè fún Ìbàdàn ò ní pé àlàkalẹ̀ tó ti wà ńlẹ̀, ẹ jẹ́ ká gbà wípé gómìnà náà ló fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ètò àti àlàálẹ̀ tó ti wà ńlẹ̀ òun náà ní ká tẹ̀lé láti jẹ Olúbàdàn. Ẹni tó bá kàn yóò lè jẹ tiẹ̀ náà pẹ̀lú rọrùn. Gbogbo àwọn bàbá wa wọ̀nyí ni wọ́n ṣàṣì lọ́jọ́ lórí. Lágbára Ọlọ́run, ẹnikẹ́ni tó bá débẹ̀, wọ́n jẹ́ ní àjẹgbó àjẹtọ́ lágbára Ọlọ́run. So to the best of my knowledge, kò sí nǹkan tí ń jẹ́ crisis nílẹ̀ Ìbàdàn nípa oyè ọba jíjẹ. Gbogbo àwọn oníròyìn tí wọ́n ń gbé bẹ́ẹ̀ kọjá wọn ò lè bá àtàrin, kò sí crisis kankan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n yanjú ní tùbínùbíni tí wọ́n fi àṣà oyè ọba jíjẹ ìlú Ìbàdàn tí wọ́n fi jẹ. God bless you all.
Yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó.
Senator Lékan Balógun náà ò déédéé gbẹ́rù ìgbésẹ̀ tí wọ́n gbé. Ẹ̀sùn tí wọ́n fi kan bàbá wa Sálíù Olúbàdàn ó ní wípé bàbá fi àwọn mọ́gàjí àtàwọn baálẹ̀ kan jẹ without their consent. Ìdènà tí wọ́n fi sọ wípé kábíyèsí Olúbàdàn ń run one man show.
Ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Àkàndá ni mo fi gbà pọ́wọ́ ní síwájú ojú àlọ́ ní síwájú àlọ́ ní síwájú ìjà orin ní síwájú ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ní sánmọ́lé fógun. Ogun ní fọ ògùn àṣẹ ìdúró àtògùn àtogun ní sọlé dahoro méjèèjì ní sọjà dàtàn àní rógun pẹ̀lẹ́ yọ obì lápò. Ogun ní yọdà nínú apó. Lẹ́ẹ̀kan sí i, jẹ́ ẹni tí yóò ràn àlá ẹnìkan lọ́wọ́ nínú ọdún tuntun tá a bọ́ sí i.
Ṣe fún ọ.
Gẹ́gẹ́.
Bẹ́mi Àkàndá ṣe sọ, ó fẹ́ nípa àtìpín nínú oko tòmátò, oko ata tá a fẹ́ dá, bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Tó lè fọwọ́ lẹ́rán.
Bákan náà, ó fẹ́ràn èdè àti àṣà Yorùbá, ó fẹ́ kún wa lọ́wọ́ lórí tilé àṣà tá a fẹ́ kọ́. Mo ti sọ wípé n ò tí ì ní sọ tí mo fẹ́ fi ṣe, ṣùgbọ́n tí mo bá bẹ̀rẹ̀ tí mo fẹ́ fi ṣe, inú gbogbo ọmọ Yorùbá ó dùn sí i. Èyíkéyìí tẹ fẹ́ nípa àtìpín bẹ́ẹ̀, jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Lọ́sẹ̀ fún ọ tó lè fọwọ́ lẹ́rán.
Ìran Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a ní láti padà síṣẹ́ àgbẹ̀, a ní láti padà síṣẹ́ ọ̀gbìn.
Kó máa wò.
Lóòótọ́, gbogbo ẹ̀kọ́ la fẹ́ fi blame àwọn tí ń ṣọ̀gbìn nílẹ̀ Yorùbá. Ìdí ni pé àwọn èèyàn kan wá ń fi ẹran jẹko wọn.
Tómi lọ.
Àkàndá Kìndẹ̀ tó ń sọ fún ike mélèé sọ́wọ́ àlàáfíà.
Àgùn sí.
Bá a ṣe ń sọdún, ẹ má sun àsùnná kọ́kọ́, ẹ má sàsùn péye, ẹ má ní lọ́kàn wípé ọ̀tá ti kú lẹ́ẹ̀kúlé wa.
Tómi lọ.
Sátánì kò sinmi, ó ní gbàgbọ́ ń sinmi. Sátánì kò sinmi, Kristẹni ló ń sinmi. A ó ní gbàgbọ́ òwe dìyàmúre, ọ̀tá rẹ̀ kò tí ì sinmi. Orin dáàdì wa Òjó Adénu. Gbógun bá ń gbóná girigiri, òwe gbọ́, àwọn ọmọ ogun ayé wọn ò jẹ́ dábàá àti sinmi ò rárá ni, torí wọ́n ti mọ̀ wípé ewu ńlá ni. Àwọn tó bá ti rẹ̀ lákòókò yí ara mi, bí wọ́n bá lọ fẹ̀yìntì tí wọ́n ń sinmi o, àìròtẹ́lẹ̀ lọ́ba ń dún lórí lọ́tà ń dún lórí wọn.
Tómi pé
Ìdí ni wípé ní ìpínlẹ̀ Ẹdó, àwọn Fúlàní ti gba ìlú, wọn ti gba abúlé máwọn alábúlé lọ́wọ́ lánàá òde yìí.
lápèpá o.
Wọ́n lé àwọn alábúlé kúò lábúlé. Ní tí wọ́n sọ fún wọn ni pé a nípa ẹ̀ o, bẹ́ẹ̀ bá ti jẹ́ ká máa fi pákí yín àti nǹkan ọ̀gbìn yín ká máa fi bọ́ àwọn màálùú wa.
Ẹ̀wọ̀ ènìyàn ẹ̀ ò ráyè lóde náà.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti kọ̀, á pa yín lápàfọ̀n.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Òun ni mo fi sọ wípé kíran Yorùbá má sàsùn péye, ẹ má fọkàn sí páwọn tí ń bẹ́nu gbó yín ti kúrò, kẹ́ ẹ wá máa rìn, kẹ́ ẹ máa yan fanda.
Ọmọ ènìyàn.
Ìkìlọ̀ ni o. Ẹ like, kẹ́ ẹ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkóńkó TV, Awíkóńkó TV. Ẹ wá Èdè Yorùbá TV níbi tá a ti ń ka àyọkà oyin lóyin, àwọn ìwé lọ́lọ́kan ọ̀jọ̀kan, ìwé aládùn lọ́lọ́kan ọ̀jọ̀kan náà láti kà ń bẹ̀ náà la sì tún kà ń bẹ̀. Òwe Yorùbá TV níbi tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìtàn tó yí padà tó dòwe. Bákan náà ni Oríkì Yorùbá TV níbi tẹ́ ti bá oríkì ìlú àti oríkì orílẹ̀ yín pàdé ń bẹ̀. Bákan náà ni Ìkórìtà Kò Yé Mi, ibi tẹ́ ti máa pàdé àwọn ìṣẹ̀lẹ̀ kò ṣẹlẹ̀ rí, àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́sọgbánù lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà ni Comedy Magic TV, ibi tẹ́ ti máa rí Itú Bàbá Àta wò. Ta ni Itú Bàbá Àta? Itú Bàbá Àta ń tẹ̀ síwájú láìpẹ́. Ẹ má wá gbàgbé ẹ̀bẹ̀ tí mo fi síwájú yín náà ni pé bẹ́ẹ̀ bá ti ń bá polówó ọjà pàdé lórí àwọn channels wọ̀nyí, ṣe bí fún ìgbádùn yín, fún ìlanilọ́yẹ̀ yín, fún ìgbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ ni. Ẹ má skip kúrò lórí ìpolówó ọjà tẹ́ ẹ bá bá ń bẹ̀. Ẹ̀bẹ̀ ni o, àrọwà ni o. Àánú Ọlọ́run alààyè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ, ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí tilé àṣà, ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí tiṣẹ́ ọ̀gbìn, àṣẹjá sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362.
Gbé má ṣe gbé.
+2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjù àṣe o.
Àjẹ́ ẹyẹ sòtítọ́.
Ayọ̀ àti ìdùnnú kò fi lé yín ṣe bùgbé. Ẹ ní nàkàtàn kẹ́ tó rí kan lágbára Ọlọ́run, ẹ ní ṣe aláìní.
Ẹni dalẹ̀
Ibi tẹ́ ẹ ti ń mówó tẹ́ ẹ fi ń ra data, tẹ́ ẹ ti ń mówó tẹ́ ẹ fi ń ra káàdì, àbùdí ń todò.
Abalẹ̀ lọ́wọ́. Ẹ̀wẹ̀ ní.
A kì í rójú ọgbẹ́ lára omi. Ẹ ní mọ ibi tẹ́ ẹ ti ń mówó ọ̀hún.
Ẹ̀wẹ̀ ní.
Lágbára Ọlọ́run, iná ò ní tán wo yín. Àìsẹ̀ dásẹ̀ lé ọdún tuntun ní ọdún yìí, láti bẹ̀rẹ̀ títí dópin, ẹ̀ ní mọ̀ bànújẹ́.
Ráyé lóde náà.
Ẹ wá ní ráhùn tá a fi lu ọdún ọ̀hún já láyọ̀ àtàláfíà. Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó náà ló kọ mi, Àjàó Àrò Awíkóńkó, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. I remain myself.
Ènìyàn, ènìyàn.
God bless you all.
Yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Bye gàrí o.